Gbogbo ọmọ ìlú, ọ̀rọ̀ rèé o. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Ìbà Gani Adams ti jáde tán lẹ́yìn tí bàbá yìí ti rí wípé kò ṣeré mọ́. Bẹ́ẹ̀ ni ó ti jáde tán wípé báyìí o, òun ti ṣe tán àti kó àwọn ọmọ ogun jáde láti kojú àwọn agbésùmọ̀mí. Nígbà tí mo tiẹ̀ ń gbọ́ gbogbo bí Ìbà Gani Adams ṣe ń sọ̀rọ̀ lórí apá kejì yẹn tó ní àwọn ò ní gbà pé kí ìjọba náà dá sí, pé ọ̀rọ̀ yóò ń sọ̀rọ̀ Gani Adams nìkan, pé kí everybody wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Ah, mo tún wò pé, ah, finally bàbá yìí ti ṣe tán lóòótọ́ o, pé kí everybody jáde tán, pé kí ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó release state police, pé the normal police ta ní àwọn nìkan ò lè dá ṣe o, pé tí àwọn arábì tán bá gbé ogun wọ̀lú, ó máa ya everybody lẹ́nu, pé à ní lè dá ṣe, pé kí ìjọba release state police bí àwọn gómìnà bí wọ́n ti ṣe ń béèrè fún. Bí bẹ́ẹ̀ kọ́, kò ní sunwọ̀n. Ìbà Gani Adams pariwo síta, gbogbo àwọn social media platform wọ́n ti gbé ọ̀rọ̀ yìí. Èmi tiẹ̀ kọ́kọ́ rò pé àbí old old gist ni, àbí old news ni, àbí propaganda ni, not until tí mo lọ sí page wọn tí mo dẹ̀ ń gbọ́ pé, ah, bàbá yìí ò ṣeré lóòótọ́. Kí lè ẹ̀yin èèyàn, kí lẹ rí sí ohun tí Ìbà Gani Adams ń sọ yìí? Ẹ bá kí lẹ rò pé ó fẹ́ ṣẹlẹ̀ lọ́wọ́ yìí? Because bí gbogbo ẹ ṣe ń lọ sìn, ó ti wá dójú ẹ̀ pé kò sí time mọ́. Àwọn kan ní pé àṣegbà yìí láàárọ̀ lẹ́yìn tí ó ti rí pé olóyè Sunday Igboho ó ti gbéra tán, òun náà ti ready báyìí pé kí o, èmi gan mo máa gbéra. Well, it is not too late. Tó bá yẹ pé bàbá gan fẹ́ gbéra lọ́la ni, nǹkan táwa fẹ́ ni pé let there be positivity. Bẹ́ẹ̀ ni, let there be positivity, because bó ṣe ń lọ yìí, kò ń ṣiṣẹ́ olóyè Sunday Igboho nìkan, kò dẹ̀ ń ṣiṣẹ́ ìjọba nìkan, iṣẹ́ gbogbogbò ni, iṣẹ́ everybody ni. Tó bá yẹ pé this is the right time tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá fẹ́ jáde tí ó dẹ̀ máa nítumọ̀. In fact, time tá tiẹ̀ wáyé náà, we will need a lot of them. Yes, though maybe in the past Ààrẹ Ọ̀nà Kakanfò ti relax, but this time around bàbá náà ti rí wípé, okay, this is the right time to come out. Ẹ bá ti ṣe ń rí nìyẹn, this is the right time to come out. Then àti ṣe tán àti jáde tán, ẹ bí a ṣe ń rí rèé lọ́wọ́ yìí. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ní pé ṣé nǹkan tí ẹlẹ́fẹ́ ṣe yìí, ṣé kò ní ṣe pé kò ń ṣe pé at the end of the day ẹ máa tún wá rí àwọn kan tó tún máa dalẹ̀ gbogbo kinní yìí? Because tí ẹnu wa ò bá kò, in fact, ẹnu wa tí ò kò láti ilẹ̀, òun ló fà á tí gbogbo nǹkan báyìí fi ń ṣẹlẹ̀. Àwọn kan máa ní pé, ah, we want to do it like this. Kẹ́ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti divert ẹ̀. Kẹ́ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti lọ leak ẹ̀. Kẹ́ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti bring it down. Nǹkan tó ń ṣẹlẹ̀ láti jẹ́ èrè ẹ náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pariwo pé, ah, kí ló tó fi jẹ́ pé olóyè Sunday Igboho fún àwọn Fúlàní just 2 hours, wọ́n dẹ̀ release àwọn tí wọ́n jí gbé? Ah, but meanwhile, ìjọba Ṣèyí Mákindé, for the past 37 to 38 days ni àwọn arábí tí wọ́n ti jí àwọn ọmọ yẹn gbé, wọn ò máa rí kankan ṣe sí i. So ṣáfẹ́ sọ pé sìn wípé olóyè Sunday Igboho ẹ̀ ó ní ẹnu àbí ó lágbára ju ìjọba lọ? Because bó ṣe ń lọ yìí, kò wá fẹ́ yé anybody mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde pé ẹ̀wọ̀, ẹ gbàgbé, gbogbo wọn mọ bó ṣe ń lọ. They know what is going on. Ẹ má yẹ kí anybody kó bòbò wa, gbogbo wọn mọ nǹkan tí wọ́n ń ṣe. Bọ́ bó ṣe ń lọ yìí, ẹ̀yin náà ẹ wò ó, kí ló dé tó fi jẹ́ wípé olóyè Sunday Igboho, just one man mopo, ó pàṣẹ, ẹ̀rù dẹ̀ bà àwọn Fúlàní, wọ́n dẹ̀ release àwọn tí wọ́n jí gbé? Àbẹ́ẹ̀rí nǹkan bí now ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wá ń wò pé ṣé kò ń ṣe nǹkan tá à ń rò ṣá? Because ìjọba, government is bigger than Sunday Igboho now.
Then this set of people can listen to Sunday Igboho, but they cannot listen to the government. Why tí wọ́n fi tẹ́tí sí ìjọba? Why tó fi jẹ́ pé up till now, gbogbo àwọn tí wọ́n jí wọ́n ti rán ìjọba pé, well, ẹ wo, tẹ́ bá ti gbó tán, ẹ jẹ́ àmọ́. But Olóyè Sunday Igboho, just within 2 hours, you can imagine, just within 2 hours, àwọn arábí wọ́n máa release àwọn tó ń jí gbé. So kí ni gbogbo eléyìí, kí ló túmọ̀ sí lọ́dọ̀ tìyín? Oríṣiríṣi la ti ń gbọ́ táwọn kan ní ẹ wẹ́ gbàgbé eléyìí tí Ìbà Gani Adams lòun fẹ́, tó lóun ti ṣetán àti jà fún àwọn ọmọ ìlú. Irọ́ ni o, nítorí pé ó rí Sunday Igboho tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni o, pé tó bá lè fi ìlara lẹ̀. Oríṣiríṣi la ti ń gbọ́, but we have talked about that, that if this is the right time tí bàbá yẹn fẹ́ act, tí Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, tí bàbá bá fẹ́ act, why not? Is no highly welcomed. Yes, èèyàn kan ní without the name of respect, Adams Irogbu can't do anything today like Tajakara. Well, I think I don't understand pé bí ó ń lẹ́nu bíi Tajakara ni. Okay, that is that. Ààrẹ Ọ̀nà Kakanfò, we are waiting for your action. Yes, do something before it is too late. Oríṣiríṣi àgbọ̀. It is not too late to come out now. Put rebellion and jealousy aside and come out and meet the war of a Fulani now. Eléyìí ni David Ajani, ohun tí òun sọ nìyẹn. Nǹkan tí David Ajani tóun sọ lórí ọ̀rọ̀ yìí rèé. Ó ní pé kò pẹ́ jù, pé ẹ jẹ́ kí a fi ọwọ́ sowọ́pọ̀, ká fi ìlara lẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe sọ. Okay, don't listen to them. President, if lies go for 20 years, truth will be able to meet them. We are good to go. Alright, okay, that's good. Èèyàn kan ti ní pé kí Ààrẹ Gani Adams kó má tẹ́tí sí àwọn ọlọ́tẹ̀ o tí wọ́n sọ pé ẹ wo ṣé gbà yìí lára, not that he doesn't need to listen to them, pé ẹ jẹ́ ká move on, let's do what we have to do. And exactly what we have been talking about, let's do what we have to do. Yes, just do something like Sunday Igboho, let people see it. Okay, nǹkan tẹ́lómi tún sọ ni pé ẹ̀hẹ́n, pé Sunday Igboho ti jáde, ẹ̀yin náà ẹ ṣe tiyín, ẹ ṣe orúkọ tí Olóyè Sunday Igboho sí káwọn èèyàn tiẹ̀ rí. That's so serious. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. According to Ọ̀túnba Ọláoyè, ó ní, well, the president said he will not allow him to have baptism as the former president, Chief Moshood Olawale Kashimawo Abiola, was kpied. Okay, kpied. Where are they going now? This issue takes a repeat. Okay, that's another one. Well, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ ni gbogbo nǹkan tá a ti gbọ́ yìí. Àwọn èèyàn ti ṣàlàyé báwọn náà ti ṣe rí ọ̀rọ̀ yìí sí, ṣùgbọ́n bí ó ṣe ń lọ yìí, kí lẹ̀yin rò nípa bí Ìbà Gani Adams ṣe nípò òun ti ṣetán báyìí o, pé no going back láti kojú àwọn agbésùnmọ̀mí? Ṣùgbọ́n Ìbà Gani Adams ó sọ̀rọ̀ kan, ó ní ẹ wò pé kò ń ṣe iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò nìkan, gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ gbárùkù tíṣẹ́, pé gbogbo alájọ gbọ́dọ̀ jáde tán. Tẹ́ bá dẹ̀ rò dáadáa, this is another strong one, because àwọn kan wà tó jẹ́ wípé at the end of the day, saboteur ni wọ́n. Bẹ́ẹ̀ ni, àwọn tó jẹ́ wípé informant ni wọ́n, wọ́n ready àjọ máa ṣe ẹjọ́ ṣe meeting ni o. At the end of the day, they will go somewhere else to be leaking the story, the arrangement and all that. Bí gbogbo ẹ ṣe ń lọ yìí, kọ́lọ́hun kó fún wa ṣe ni. A ní rí jù báyìí lọ lórí eléyìí. Ẹ̀yin èèyàn wa, kí ni ẹ̀yin rò? Ẹ jẹ́ ká gbọ́ lórí comment section. Kẹ́ like, kẹ́ share, kó ba lè dé ibi tó yẹ kó dé. Bẹ́ẹ̀ ni o, ó tún di ọjọ́ míì, ọjọ́ rẹ o, ó dàbọ̀.